Jaiye, irú yín, àwọn bóyá ká ẹ jẹ́ àpín báyìí, kì í ṣe Àǹtí Jaiye now, but most of the characters tẹ máa ń play, ṣé ẹ̀yin ní ọkàn yín bẹ́ẹ̀ ṣe jókòó síwájú mi yìí, ẹ gbàdúrà ẹ pé kí ọmọ obìnrin kan kó nírú yín ní ìyá ọkọ?
Ah, mi ò gbàdúrà ẹ o, because even lójú ayé gangan bí ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti sọ fún Máyọ̀wá, mo ti bó ṣe ń lọ sí school, be careful o. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún àbúrò ọkọ mi nígbà tó jẹ́ pé wọ́n afẹ́yàn kan sínú ẹbí ọkọ mi, ó jó ní wàhálà ayé. Mo ní tó bá jẹ́ pé mi ni ìyá ọkọ yẹn, màá pè ya ìyá ìyàwó, màá sọ fún pé tó o bá fẹ́ fojú sunkún ọmọ ẹ̀, lójú ayé ni mo sọ, this is Jaiye Kuti sìn, ẹ̀ kò ṣe fíìmù, tó o bá fẹ́ fojú sunkún ọmọ ẹ̀, má jẹ́ kí ọmọ ẹ̀ kó fẹ́ ọmọ mi láyéláyé.
Kí nìdí?
Màá ṣẹ̀ṣẹ̀ wá pé ọmọ yẹn fúnra ẹ̀ wípé wò ó, tó bá mọ̀ pé o fẹ́ lọ́la, ilé mi kọ́ ló máa wá. Nígbà tó bá dúró tẹ̀yàn kan kò jọ ẹ́ lójú, o gbáyàn létí olóòmọ̀ pé ìyá ọkọ ẹ ni, tó bá bá mi dán wò, ọ̀run ló ti máa là. Irú kékeré, àbíkú ni wọ́n ń pè mí gbà yẹn. Mi ò mọ nǹkan tó ń jẹ́ àbíkú, but àbíkú náà ń pè bí kọ́ mọ́ máa dákú dájí, kí n máa bà nǹkan jẹ́. Mo lè déédéé bà nǹkan ní nǹkan jẹ́, kí n dẹ̀ dákú síbẹ̀ tán bá fẹ́ nà mí. Nígbà tán bá dẹ̀ ti kò wá ẹjọ́ wà ní ṣe rò fún ẹni tí mo bà nǹkan ẹ̀ jẹ́. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé mi ò mọ bí wọ́n ṣe bí wọn, bóyá àwọn tó bí wọn ni wọ́n ṣe mistake ni o, bóyá àwọn tí wọ́n tọ́ wọn ni wọ́n ṣe, bóyá àwọn ọmọ yẹn ni wọ́n tọ́ rárá wọn. But nígbà míì tó bá rí ìyá tó bá rọ́mọ, wàá ti mọ̀ wípé kò ṣe bí lẹ máa ṣẹrù yín kà, ibi kọ́, ibi ìkọ́ kò ṣe tíátà afẹ́ ní wọ́n náà wọn gangan ni. Iṣẹ́ tá à ń ṣe yìí, kò sí tí ò lè sọ̀yàn dà. Ó máa ń sọ̀yàn di wèrè ńgbà míì, wàá kàn ti ẹ̀yà wèrè lọ ńgbà míì tó jẹ́ pé o máa ní láti pera ẹ̀ wálé pé wá ó máa kì í ṣe wèrè èèyàn iṣẹ́ wa yìí.